Ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Fún àṣà tuntun, èdè tuntun, pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láàrin ìlú, ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba.
Yeah.
Ah, mo ti fẹ́ ní blood pressure. Tí ò bá ṣe ọ̀nà àtijẹ àti mo in fact kò jẹ́ kí n débi iṣẹ́ lónìí. Èmi dán gangan wàláì, mo fẹ́ sẹ̀rìn bíi máìlì 10 lórí ọ̀rọ̀ fuel scarcity náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe, tẹ́ ń message mi, "Happy new month, happy new month," alágídí inú ni yín. Mo sọ pé mi ì fẹ́ kílẹ̀ ń bẹ́ẹ̀ ṣe máa ń wájà náà nìyẹn. Ṣùgbọ́n àní bínú títí títí tí ká má ka iye ọjọ́, àní bínú títí ká má ka iye àsìkò àti ìgbà. Òní ní ọjọ́ kìíní àkàsọ̀ kejìlá ọdún 2022. Happy new month, fellas. Ó wù yín kẹ́ ẹ gbọ́, bó wù yín kẹ́ ẹ gbà á tún kí yín náà ni. Àní wo àìṣedéédé yín náà ká má kí yín. Tẹ́ ẹ bá ti ń gbọ́ tó ń dún kólákólá, jẹ́ kẹ́ ẹ ti máa mọ̀ pé tí ọba náà ni. Etí ọba nílé, tí ọba lóko lètò. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyìndé yìí Ìbàdí làwọn girls máa ń pè mí. Àtìgbà tí mo ti gbọ́ lọ́n gbọ́ ló ti di Àyìndé yìí lọ́n lógo. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Ògúnlẹ̀yẹ Ibrahima Ìdílé lórúkọ tèmi. Òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá, àṣẹ Olódùmarè kú ni. Mo máa ń sọ pé kò ń ṣe tọgbọ́n ọ̀rọ̀, kò ń ṣe pé mo mọ̀ ọ́ ṣe, àánú ló gbé mi débì. Àdúrà mi ni pé àánú tó gbé mi débí kó má fi mí sílẹ̀. Ojú ìfẹ́ tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí ìfẹ́ tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Mi ì níjọra mi lójú, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tán. Fortress náà la gbé wà tá ti ń rọ̀ bí òwe, tá ti ń dún bí ẹdun. Fortress tá máa fúnni lókun ní gbogbo ọjọ́, giving strength all day. There's only one fortress, any other fortress is a counterfeit. Tẹ́ ẹ bá fẹ́ máa wò wá rekete láti ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ lọ sójú òpó abánidọ́rẹ̀ẹ́ wa ní Facebook, Fortress Radio One. Lórí IG, a wà ní Fortress Radio One náà. Lórí TikTok, a wà ní Fortress Media One. Lórí Twitter, a wà ní Fortress_media. Ẹ lórí YouTube, a wà ní Fortress Media gangan ni. Kẹ́ ẹ click lórí subscribe, kẹ́ ẹ dẹ̀ turn on notification button yín, kẹ́ ẹ máa wò wá rekete. Ẹ dẹ̀ lè download app wa lórí Google Play Store, Fortress Radio Ìbàdàn. Ẹ níbẹ̀ without much kìíní, ẹ máa máa gbọ́ wa rekete náà ni. Òní ìtúyàtọ̀, ó jẹ́ ọjọ́ kìíní àkàsọ̀ kejìlá ọdún 2022 bí mo ṣe sọ. It's a brand new day, we have everything to be grateful to God. Ọlọ́wọ́ bọ́tìnì mi tò ní àgbà gangan ni. Wàá ti máa gbọ́ nígboro pé AAA Ambassador Ali of Africa náà ni. Àwọn náà ṣe díbẹ̀, àwọn lẹ́ń jẹ́ kẹ́ máa rí mi rekete, kẹ́ máa gbọ́ mi gan láti inú Kolumbi. Láì dé ìnà pẹ̀lú, without much further ado, ẹ jẹ́ ká tẹsẹ̀ bò ròyìn, ká dẹ̀ kà á sí yín létí bó ṣe máa ń lọ látàpá abẹ yẹn. Èyí ni màmá fi sọ wípé ẹ káàárọ̀ ológì yín ni, ẹ káàsán onípitó yín ni, ẹ dẹ̀ káalẹ́ ológògóró yín ni, ẹ kú òru ẹ̀yin ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́, mo kí yín. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí ni ẹ kú mọ̀ pé mi ò yé má parí ìjà káàkiri. Ẹnìkan lòun àti ẹnìkejì ẹ̀ ń jà. Mo ní kí ló dé tẹ́ fi ń bára yín jà? Ó ní àbẹ́ẹ̀rí perfume plug mi yìí. Ó ní ọ̀gá mi sà, ó mà ní body odor. Mo ní mélòó mélòó ọmọ ẹlẹ́ran tiẹ̀ tí ń jẹ gúngún nìyẹn. Báwo lẹ́yìn máa máa ta perfume tó àti ní body odor? Ó wrong náà yẹn, wrong náà. Ṣùgbọ́n gbà tèmi kan bá tèmi lọ tí mò ń fẹsẹ̀ rìn débí nítorí fuel scarcity, mo ní Allah, please help me, God, in Jesus' name. Allah, please help me in Jesus' name. Àṣẹ Èdùmàrè. Mo fi mẹ́tẹ̀ẹ̀ta yẹn guide body mi ni. Mo mọ̀ permutation lọ̀rọ̀ ayé yìí, mo always guide ní tí ò bá sí tó bá wà gan. Ṣùgbọ́n mo ní láti máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kí n tó go far away, kí n tó fi gọ̀ǹgọ̀ fà á, ǹjẹ́ a rí ẹnìkan tó fẹ́ advice mi kí n tó lọ? Lérè fèsì máa advice mi kí n tó fi gọ̀ǹgọ̀ fà á.
Ojú tó fi wò mí ẹ̀ pé tó bá fà á tó bá ìwà tẹ́lẹ̀dá ẹ̀ lè mọ̀. Ṣùgbọ́n lérèfé ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ lọ́wọ́ yìí tí mo wà mí ìráyè talking stage mọ́. If you want to know about me, ask about me nígboro ayé lórí tarmac. Wọ́n mọ̀ mí nígboro, èmi àti Faiz gan lájọ sùn màálù jẹ́ lọ́nà Kòtónú. Ó pọ̀ ń bẹ́ẹ̀ fún mi nígboro ayé gidi gan ni. Bọ̀ tó bá máa bá gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tọ́rọ̀ fẹ́ wá bá máa wọ̀, ó jẹ́ kó máa mọ̀ pé financially mi ò sí láround. Emotionally nìkan ni mo wà stable lọ́wọ́ tí mo wà yìí. Tó bá máa gbẹ̀mí bẹ́ẹ̀, ọ̀rọ̀ fẹ́ wá máa gbé wọnú Kérésìmesì. Ṣùgbọ́n tá a bá tún wá ń bọ̀rọ̀ fẹ́ wá lọ, jẹ́ kí n máa advice ẹ, kí n máa kéde fún gbogbo àwọn èèyàn. Ǹjẹ́ a rí ẹnìkan tó fẹ́ kábùkù, tó fẹ́ béèrè lọ́wọ́ mi pé I need some favour? Favour yẹn ò sí látàpá bí kò wá síwájú ni. Ṣùgbọ́n tọ́rọ̀ fẹ́ wá bá tún wá gúnrégé pípa fẹ́ tẹ̀síwájú lọ́rọ̀ marriage. Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa sọ tèmi ò like ni pé I want someone that will break generational curses with. Ó ṣe jẹ́ pé curses lẹ́ ń break kiri. If I cannot enjoy generational wealth with you, abeg dey carry your curse dey go. Mi ìjagun mọ́ náà, mi ṣe jogun mi. Ọ̀rọ̀ fẹ́ ni mo ní, mi sọ pé kí n máa tiẹ̀ ká máa jagun kiri orí òkè. Ìròyìn yín ti dọ́dọ̀ mi o. Gbogbo ẹ̀yin sisi ìsẹ̀yìn tẹ̀ ń post ẹ̀ sórí WhatsApp. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé one more period to go. Many don get bẹ̀lẹ̀ Ọlọ́run ó ṣe ò bójú mi jẹ́. Wọn ò bójú ẹ̀ jà bó ti ṣẹ́ tinú ẹ̀ tán. Continue ṣó gbọ́ ọdún tuntun láwọ̀ yìí. Ilé ọkọ tó fẹ́ ya ìgbẹ́ ìlú dolóko àdá. Ṣùgbọ́n jẹ́ kí n máa sọ fún gbogbo yín látòrí Ambassador Ali kó máa gbọ́ mi rékété. Àsìkò àforítì orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá lè forítì mọ́, ìyá kẹ́ ẹ tẹsẹ̀ lé bọ́ o. Because tẹ́ bá lọ forítì títí orí yín lè fọ́ nígboro. Kò dẹ̀ kán anybody, àwa máa move on ni. Ṣé látòrí IG ní kí n ti bẹ̀rẹ̀ àbí látòrí Facebook àbí látòrí Twitter gangan, nítorí wọ́n fẹ́ sọ̀kò fẹ́ yẹ Twitter. Ẹ̀yin tèmi nígboro Twitter orí wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin fans mi kò ní bàjẹ́ fún yín. Ṣùgbọ́n ìròyìn tí màá fi bẹ̀rẹ̀ látàárọ̀ yìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Instagram gangan.
Yeah.
Paul Sẹ́jì ló ń gbéròyìn wá fún mi tí màmá kà sí létí. Ìròyìn yìí ló ń kígbe pé wàhálà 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 wàhálà. Ẹ̀yin Ọ̀ṣun ṣe bẹ́ẹ̀ ní ìmọ́lẹ̀ ló dé. Ìmọ́lẹ̀ kan leléyìí ò ta mọ́ ti yé. Bí idà bí ọkọ́ bí ìbọn leléyìí. Bí ìmọ́lẹ̀ ṣe wọlé bí ìbànújẹ́ Monday báyìí, over 12,000. Kábíyèsí Ọlọ́run. Ọmọ tí ìmọ́lẹ̀ bá ti bright jù náà, akúkú sunlé náà ni. Támọ́ tí yé ni ìmọ́lẹ̀ eléyìí ó ta everybody sílé tó kó ni. In fact, ó ní káwọn ọba kan kan lọ rọ́kúnlé. Mi mọ̀ pé ìmọ́lẹ̀ máa ń sọ pé tọ́ba mi, ọdún tọ́ba kan wà kó ọba mi ò ń jẹ. Ọwọ́ ìmọ́lẹ̀ láti máa kọ́kọ́ rí i pé ọba tó rọ́kúnlé. Ṣùgbọ́n tó bá yẹ pé betterment of the city náà ni, ìjọba Adeleke ẹjọ́ kó tẹ̀síwájú lápá abẹ yẹn. Ìmọ́lẹ̀ èdè ni gbogbo Ọ̀ṣun máa bìzàbìzà. Orí yín ti ń ba nígboro ayé. Bó bá ṣe ń lọ náà láṣẹ máa tẹ̀lé látàpá abẹ yẹn. Arábìnrin ló ti sọ̀rọ̀. Arábìnrin Akátá àti olólùfẹ́ ẹ̀ ni. Ó ní I'm not as fit as I used to be. I need a break. Grandmother of 83 forced to part ways with 37-year-old lover on sex ban because she keeps up ending in hospital. Wọ́n ní tí wọ́n bá ti jọ ní ìgbónára ìbálòpọ̀, màmá máa ń end lọ hospital nítorí pé 83 ni màmá, 37 ni bọ̀bọ̀. Bọ̀bọ̀ yẹn dẹ̀ máa ń fún màmá yẹn tán ni. Òun gangan ni chief fún wọn tán. Màmá ò lè hold body màmá bá sọ pé níbí báyìí we meet to part, we part to meet, kó ní kálukú máa lọ lọ́nà ẹ̀ ni. Ìròyìn eléyìí tó tún fẹjú kókó láti apá abẹ yẹn. Federal government begins 14 days paternity leave for male civil servants. Ẹ̀yin ẹ̀yẹn bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́ máa ń dẹ́obìnrin dá yẹn, ẹ̀yin ọkùnrin wọ́n ti nípa ẹ̀yin náà kẹ́ ṣe kí ni kẹ́ máa de pampers. Kẹ́ máa dárun mọ́jú kẹjọ máa tọ́mọ yẹn. Ó kàn lè install ẹ̀ síbẹ̀ kó ní pé kíyàwó yẹn máa drive ẹ̀ lọ. Federal government ẹ ṣe gan tẹ́ bá lè increase one month ó máa dáa jù.
Ìròyìn eléyìí náà tí mo tún rí kà: Man arrested for stabbing his friend to death over refusing to buy him a cold bottle of beer. Ayéfẹ́lẹ́ ti kọrin, ó ní tó bá rí ṣe má pè pàdé ẹ lọ́lẹ̀. Lórí bottle bí ẹ̀kọ́ tí ó rà báyìí ló ti rán ọ̀rọ̀ ẹ̀ lọ sí ọ̀run alákejì. Ìwọ náà, wọ́n ní tó bá ní wọ́n bá ní kó bìsàbìsà sáwọn ọ̀rẹ́ ẹ. Ojú tó ọ̀rẹ́ mi, ojú òtì mi rọ́ ló fi pa. Ọ̀rẹ́ ẹ mu bí àlùwọ́ ló mu bí àlọ́ ti gún ẹ pa yìí. Ọlọ́run á kú forí jì wọ́n, Ọlọ́run á bá bẹ́ṣù wì ní society wa. I am where I am today because of luck. Billionaire businessman Tony Elumelu ló sọ bẹ́ẹ̀. Oníṣòrí gbogbo nǹkan láyé yìí luck ni. Ṣùgbọ́n luck yìí ò mí pò máa replace hard work. Ká ní pé luck máa replace hard work ni. Àtijọ́ tí Pablo ti ń ta tẹ́tẹ́ yẹ kó ti gbéra again now. Aṣọ ló ti bọ́ lọ́rùn ẹ̀yìn, ó tún ti gba wo lápò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ luck yẹn ò ṣiṣẹ́ o. Luck ó ní ó ń go in conjunction with hard work ni. Tony Elumelu sọ pé ó ní mo ṣiṣẹ́, ó ní mo dẹ̀ ní passion. Ìtorí ẹ̀ ní luck ṣe kí ni luck fi pave way fún mi. Ó ní ká ní mo kàn ń ṣiṣẹ́ àti passion ni lásán láìsí luck, ó ní ẹ lè má gbóhùn mi, ṣùgbọ́n luck wà, passion wà, iṣẹ́ náà dẹ̀ tún wà. Ìròyìn eléyìí gan máa tún máa kà sí létí láti Minister of Information. Beware of thieves. Beware of thieves. Federal government warns Nigeria traveling to the US and the UK. The federal government of Nigeria has advised Nigerians traveling to the United States of America and Europe to take extra precaution about their belongings and their possessions, not to be disposed by thieves on their way to abroad. Minister of Information, wọn ọ̀dẹ̀ information tó wá dẹ̀ rí fún wa nísìnyí wípé ká tún máa wà be care of thieves nílùú tó lófin tí wọ́n dẹ̀ ń ṣe kí ni tó ń ṣe déédéé ń bẹ̀. Ọlọ́run kó máa ṣọ́ wa. Federal government borrowed 24 trillion from CBN amidst fiscal risk. Tó bá ń gbọ́ certified loaner, federal government náà ni kò sí ìgbà tó wọ́n lè borrow. Wọ́n ò dẹ̀ borrow láti fi, wọ́n ò borrow láti invest rí o. Wọ́n á tún borrow láti fi sọ fowó ẹ̀ ṣe nǹkan ni. Bí kò fẹ́ change mọ́tò, kò fẹ́ sọ salary. Ìlú ìyá àdá, ìlú ìyá àdá. Ohun tó ń bà mí lẹ́rù ni wípé ìgbà táwa ń dàgbà bọ̀, àwọn kan sọ pé ìgbà tí ìlú yìí sì dáa. Ṣé kò yẹ pé táwa náà bá bímọ, á máa pé ìgbà tí ìlú yìí sì dáa? Lérèfé jára mọ́rọ̀ ààrẹ o. International passport kò tètè lọ gbà á. Bó ṣe Benin, bó ṣe Ghana, kó tiẹ̀ lọ. Because tí Nàìjíríà bá tún gba ẹmú pẹ̀lú bó ṣe dúdú tó yìí, in fact, kọ́nà jẹ́ ká máa rí ẹ lálẹ́ ní báyìí. Òun ló tún ti ṣẹlẹ̀ yẹn o. Senator marry my best friend ni wọ́n pọ̀ nígboro ayé. 20-year-old girl arrested for using ọmọ odó ìyẹn mọ̀mọ́ tó fi ń gùn. 20-year-old yìí ló ti lọ gbé pistol, ló ti fi pound ìyàwó ẹ̀ àbí ìyáálé ẹ̀ náà ni ló fi pound ẹ̀ pa lórí pé kò fún ní ẹran. Wọ́n nítorí ẹran ta fẹ́ jẹ́ la fẹ́ pe màálù ní bọ̀dà, ṣùgbọ́n ọmọ ilé yóò gbà ọ́ nítorí ẹran, ó fi odó gún ìyá àlí ẹ̀ pa ni o. Ibo nìyẹn ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ ní Bauchi State. Bauchi State gangan ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, níbi tí ọmọ 20-year old tó fẹ́ níyàwó ó lọ́ọ́ fi ọmọ odó gún ìyáálé ẹ̀ pa nítorí ẹran tí ò fún. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ọmọ odó ni ò jẹ́ kí ìyá yẹn jẹran pẹ́ lẹ́nu, ó lọ jẹ́ lọ́rùn kábíyèsí. Kọ́lọ́n fọ̀run kẹ́, kọ́lọ́n forí jì í. Àwọn ilé ẹjọ́ Nàìjíríà ń para lọ́wọ́ tá a wà yìí. Wọ́n ń para lọ́tún, wọ́n ń para lọ́sì ni. Wọ́n ò tiẹ̀ kí ẹ̀ bọ́ ṣe rán senator lọ, wọ́n ṣe rán police lọ. Court sentenced IGP Usman Baba to 3 months in prison for one reason or the other best known to the court. For disregarding one of the court's order, he has been sent to prison for 3 months. There's room for appeal though.
But this being said, there's much more activities going on in court session in our country recently. Mo rí advert kan lánàá, mo pariwo, mo ní wàhálà, wàhálà, wàhálà. Domino's Pizza nìkan la mọ̀ láyé àtijọ́, ní ìsìn ó ti di Domino's jollof rice. Domino's ti ń ta jollof rice, ṣé bọ́lá náà kọ́ owó ọjà. Ibi gbogbo ló gba lágbára, kò ń ṣe bí ti sápá. Kàkà kọ́ yẹ mú sápá ló mú. Òun ló dín fáwọn Domino's Pizza tó láwọn tún ṣe kíni, àwọn tún ṣe jollof rice. Wọ́n ní 1-2 ní jollof rice àti chicken wọn. Mi ìpolówó ọjà fún wọn. Mò ń jẹ́ kó yé yín pé ẹni tó taṣọ lónìí, ó lè padà tọ̀gẹ̀dẹ̀ lọ́la ni. In fact, ẹni tó tàrèké lónìí tí ó bá wá kẹ́fù, ó lè padà ta ṣọ́ọ̀kì lọ́la lọ́wọ́ sápá orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Àwọn oní skincare ń sọnù, wọ́n ní kẹ́ sáré wá gbọ́ròyìn yìí. Fọ́nrán kan lárí lórí IG níbi tí lady kan ti fi ìgbín sójú. Ó ní ìgbín yẹn máa máa suck bacteria ojú ẹ̀ lọ. Kábíyèsí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún yàn ní forehead kisses àti cheeks kisses, Ọlọ́run ló mọ nǹkan tẹ́ ń tẹnu bọ̀. Àbájọ tẹnu gbogbo yín ṣe ń dúdú. Ṣé skin care náà lẹ́tún bá débẹ̀ tẹ́ ẹ̀ fi gbìn sójú? Tó bá yẹ tí máa fa abahun sójú gan pé kó máa bá ń ṣe skin care yín lórí skin glow sọnù tẹ́ fẹ́ máa ṣe kiri ìgboro. Ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ìròyìn pé boyfriend good girlfriend, girlfriend good girlfriend pa ó ti pọ̀ jù nígboro ayé. Kí ló ń happen? Ṣé dandan ni relationship ni? Àbí wọ́n ti ń pín bonus kan fún yín tá a mọ̀ níbẹ̀ ni? Ìròyìn eléyìí ló fẹjú tó tó ìròyìn tó bani nínú jẹ́ ni. 27-year-old alleged Yahoo boy arrested for beating his undergraduate girlfriend to death in Ogun State. Wọ́n ní tó bá ti ń fún ẹgbàárùn kó máa move body ẹ̀. Wọ́n ní tó bá ti ń tì ẹ̀ kó máa kẹ́rù ẹ̀, ṣùgbọ́n ò ní gbọ́. Èmi á kún fún ẹ ládùváìsì tèmi. Tí boyfriend ẹ bá ti ń nà ẹ́, má fi bínú kúrò lọ́dọ̀ ẹ̀. Tí boyfriend ẹ bá ti ń nà ẹ́, má bínú pé ó fẹ́ kó ẹrù ẹ kúrò. Ohun tá a bá jìyà fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. O lè jẹ̀yà dáadáa kó survive, ṣùgbọ́n tó o bá survive ẹ̀, ó dìgbò ṣe nìyẹn, brother o. Sorry, sister, ó dìgbò ṣe nìyẹn o. Arákùnrin yìí ló ṣe pé wọ́n ti ná girlfriend ẹ̀, ó dẹ̀ ná tẹ́ ó fi gbẹ̀mí mì. Wọ́n ní lórí ọ̀rọ̀ owó kan tó ṣẹlẹ̀ ni. Àsìpà pé ọmọ ọpẹ́ ni wọ́n ló gbọ́ pé wọ́n dẹ̀ bìzàbìzà sínú àkáǹtì girlfriend ẹ̀. Girlfriend ẹ̀ wá lọ ṣe bí miduma, ó wá lọ kọ́nẹ̀, ó lóun ò ní release owó. Bó ṣe bóyá bẹ̀rẹ̀ sí bóyá fi bẹ̀rẹ̀ sí lílù restructure ẹ̀ nìyẹn o. Wọ́n ní òlù títí títí tó fi gbẹ̀mí mì. Àwọn ọlọ́pàá wọ́n ṣe kí ni, wọ́n ti gbé e. A 27-year-old suspected Yahoo boy, Ọbẹ̀ta John lórúkọ ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lọ́jọ́ Tuesday, 29th of November náà ló ṣẹlẹ̀. Orúkọ ọmọ yẹn náà ni Ìdòwú Buhari. Ah, wàhálà, John ti lọ. Àbí ojú mi ni? Ok, John Buhari náà wọ́n kọ síbẹ̀. An HND 1 mass communication student of Gateway Polytechnic, Sápàdé. Ọmọ ọlọ́nà Ìdòwú Buhari pa John ká tún máa pàdé mọ́. Ìròyìn tí màá tún máa kà sí yín létí. Three injured in a crash as Kenya husband who was with his girlfriend chased his wife and her boyfriend after spotting them kissing. The matter no clear. Three injured in a crash as Kenya husband who was with his girlfriend chased his wife and her boyfriend after spotting them kissing. Ẹnì kan jẹ́ kílẹ̀ fẹ́ na true fighting case lọ̀rọ̀ yìí náà. Ìwọ wà pẹ̀lú girlfriend ẹ nínú mọ́tò, ó wá sight ìyàwó ẹ pẹ̀lú boyfriend tiẹ̀ tí wọ́n á kiss, ó wá lé wọn léré, ó wá lọ fi mọ́tò pààyàn. Àbá náà, ẹni tó fi dà pani náà ni tó bá múdà lórí ẹ̀ náà, ó jẹ́ kóun náà mọ̀ pé normal level ní nígboro ayé. Ìròyìn yìí mo gbọ́ tó kan èmi náà lómi nù. Ìròyìn bá mi nú jẹ́, mo gba ebi ìṣẹ́wọ̀ náà. Ẹnìkan ló ti sọ̀rọ̀ látòrí Twitter. Usis Nnamdi lórúkọ ẹ̀. Ó ní if she calls you daddy or zaddy, your things are in order. Broke boys are being called baby. Àtàná tí mo ti gbọ́rọ̀ yẹn, mo dẹ̀ tán, mo dẹ̀ ń wò Ọlọ́run. Baby màmá máa ń pè mí. Are my things not in order? So ní ìsìn tí wọ́n á tún pè ẹ́ baby, kó tún ronú ayé ẹ o.
So daddy level àti zaddy level là ń lọ báyìí, kọ́lọ́n kó gbà wá. Ṣé bọ́n lórí orí tó máa jẹ̀kó ni wọ́n ní orí tó bá máa jẹ̀kó, wọ́n ní kó dẹ́kòtò àwọn ọlọ́kadà gan á padà jẹ́. Ṣé bóun lọ̀rọ̀ France president Macron slapped in public again, bí ẹlẹ́kẹta tó máa star president nínú ọdún yìí ni. Máa gbé ah, ká ní France lọ jẹ́ bí Nàìjíríà lásán. Lérò fi gọ́rẹ́ rí pé everybody go don collect. Tá n bá bá ibo ló fẹ́ dán wò, ibo ló fẹ́ rìn súnmọ́? Ah, GCFR ṣé òun wáyé federal ni? Ọmọ tó dán wò gan tó kàn sọ̀rọ̀ lásán gan wà ń kùtù jẹ́. Kọ́lọ́n bá gbà á lẹ̀ lọ́wọ́ àwọn alágbára. XBB Naija mate T-Boss ló ti sọ̀rọ̀ nígboro ayé fáwọn èèyàn. Ó ní in this life, spend your money o, because if you don't spend your money, bills will chop it for you. Friends and family and foes will chop it. Miscellaneous here and there will chop it up. Don't come to meet me. Don't go to your maker without enjoying some of your hard-earned money. Ali, wọ́n ní kò enjoy. Wọ́n ní kò náwó yìí. Ali, Ambassador Ali, spend this money. Ambassador Ali, gbé mi débẹ̀. Kàn fún mi bíi blue 10 kí n máa fi wọ̀ ọ́ kán. Ṣé kí n send aza mi? T-Boss ló ti ní kí n sọ fún yín pé ẹ enjoy your money, your hard-earned money, enjoy it. For this our poor life wey we dey live, people still dey vex for us. Àti ìlówó ẹ tún bínú wa. Àti ìra mọ́tò ẹ ti ń ṣe tánà dì. Ìjọ tá a bá lo mọ́tò kì í lè fẹ́ ṣe kọ́. Ẹ máa gbókìtì. Ẹ parẹ́ ni. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú látàpá abẹ yẹn. Ambassador Ali ló ní kí n máa já yín tán o. Ó ní ká rìn ká pọ̀, gbèsè ló ń dálẹ̀. Kó ní kálukú rìnrìn àjò wálé ayé yìí. Ẹlẹ́rẹ̀fẹ̀ tí n bá ti ń lọ, má wulẹ̀ tẹ̀lé mi kí mi ì lè sanwó mọ́tò ẹ. Rìnrìn tiẹ̀ kémi náà rìnrìn tèmi. In fact, mo trek débí báyìí ni. Mo ń yí pé aláwọ̀ yá aláwọ̀ yá aláwọ̀ tí mo ṣe débí ó tó 200 nítorí ọ̀rọ̀ epo tí ó sì lórílẹ̀ Nàìjíríà yìí. Ẹ̀mí ìwà tún lè máa gbé yànrìn. But nǹkan kan ṣẹlẹ̀ lónìí, for the first time ẹnìkan gbé mi lift, inú mi dẹ̀ dùn, mo dẹ̀ smile. Ah, lọ́jọ́ kan náà àwọn oníòkú lu mọ́tò. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Ẹ lè sọ̀rọ̀ ní ẹ bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Ẹ jẹ́ n tún máa tẹ̀síwájú látàpá abẹ yẹn. Èèyàn burúkú lérèfé ó lè kọ́ rù mí lọ, ṣùgbọ́n èmi dán gangan, èmi fọlọ́run sọ fún rẹ̀. Ọlọ́run ló ń guide mi 24/7. Everybody dey talk about football, your boyfriend dey upload TikTok. Sórí pa ṣe èrè ló fẹ́. Ṣèyí kí ló dé wọ́n náà ṣe TikTok? Àwọn ẹgbẹ́ ń wo FIFA wò ó ṣe TikTok. Ṣé wọ́n máa bá James Brown compete ni? Báwo ló ń ṣe báyẹn náà? Ṣùgbọ́n kí sẹ́ kí n máa já yín tán kí n máa gbé yín débẹ̀. Tó bá ń gbọ́ ìbílẹ̀ làwọn eléyìí, tó bá fún ẹ fọ́ọ̀kì kó o jù nù ọwọ́ ni kó o fi jẹ́. Èkó Five Restaurant ló ní kí n máa gbé yín débẹ̀. Wọ́n ní kí n máa sọ fún pé correct finger food available. Kò ń ṣe snacks nìkan náà ń tà ń bẹ̀. Kò ń ṣe ṣàmà nìkan náà ń tà ń bẹ̀. Èkó Five Restaurant ló ní kí n máa sọ fún yín pé ṣé pando ló fẹ́ jẹ ni? Ṣé semovita ni? Ṣé wheat ló fẹ́ jẹ ni? In fact, ṣé àmàlà àbí gbẹ̀gì ló fẹ́ jẹ? Àbùlà combination kan ló fẹ́ jẹ ni? Èkó Five Restaurant àwọn náà ni wọ́n ń ṣe bẹ́bẹ́. Àsìkò Kérésìmesì yìí, ìwọ tó o bá fẹ́ dáná, ẹ Ṣadé ó fẹ́ lọ kí mọ́dá yín lọ ẹ, ó wàá lè ṣe olópò lọ́fẹ̀ẹ́. Kúkú order láti Èkó Five Restaurant tàbí kó o jókòó sílé kó o order ẹ̀. Dispatch rider ló máa gbé ẹ débẹ̀. In fact, máa rí bonanza wa tó máa announce ẹ̀. Ṣùgbọ́n jẹ́ pé nọ́mbà wọn fún ọ ibi tí wàá ti order oúnjẹ yẹn, tí wàá ti order pando àti àmàlà tó ń gbóná, gbẹ̀gìrì àti àbùlà tó máa gbé ẹ débẹ̀, 08095903660, tàbí kó o pe tó o text nọ́mbà eléyìí 0803077 326. Èkó Five Restaurant wọ́n kalẹ̀ sí number 1 Oscar Idiagbon Lane, Igando, Lagos náà ni wọ́n wà. IG wọn ò yí padà, Èkó Five Restaurant náà ní IG wọn. Kó o bìzàbìzà kó o bá wọn jẹun, á gbé ẹ débẹ̀, wọ́n á gbé ẹ trabayé. Àmàlà tí wàá máa jẹ tí wàá máa sáàgùn, àmàlà tí wàá máa jẹ tí wàá máa pọ́n wọn lá.
Irú tí lérè fi like yẹn gangan, Èkó Five Restaurant ní kò patronize wọn. Wọ́n tún ní kí n update yín nígboro ayé. Ọkùnrin ló kọ́kọ́ wọlé, àdúrà mi gbà. Sports captain òye má ṣe ju rẹ̀ lọ. Tó bá ti fún ní nǹkan kékeré báyìí, á jọba ni. Ṣùgbọ́n wọ́n ní kí n máa jáyín tán nígboro ayé. If he only takes you out at night, he is not single. Ẹ tí ò bá lè jáde lọ́sàn-án kọ́, tó bá yẹ pé vampire ni, tẹ́gbọ̀rù dẹ̀ ló lè rìn kọ́, o máa lọ lose ọkọ ẹ nítorí pé ẹnìkan sọ kankan. Ó ní boys, let them go to ShopRite.
Yeah.
Let him take you to ShopRite in the afternoon. Let him see everything and let's see if someone is going to accuse him of double dating. Update mi tó tún wà nígboro ayé. We now have one doctor to 6,400 patients in Nigeria. Wọ́n ní tó bá lọ ṣe bìzàbìzà, tẹ́fọn bá jẹ́ pẹ́rẹ́, wàá máa gbọ́ ẹ̀mí àgbọ̀n, tàbí tó bá lọ gbé erékeré kan tápà ẹ lọ kán kékeré, ọmọ ẹkùn ní kò gbà lọ o. Wọ́n ní kò sí dókítà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá ní close to 300 million. Tọ́ndẹ̀ sọ fún wa pé for one doctor we have 6,400 patients. Kò rí pọ́rọ̀ wá ń fàdúrà wá ní káwọn oníyàá má kí àgbo fún ẹ. Tó bá ti lọ school, kò jẹ́ kí àgbo dání. Fún ọyẹ́, fún ọyẹ́, fún ọyẹ́, fún ọyẹ́, wàhálà, wàhálà, wàhálà. Wọ́n níbi student márùn-ún ló faint l'exam hall. Mo sọ pé resumption tẹ resume yẹn, from exam to police station ni, ṣùgbọ́n ní báyìí, from exam to hospital ní báyìí. Torí yóò bá gbé kẹ́ drop out now. Ẹ kú ti ra ring light kẹ́ múṣẹ́ ṣe. Wọ́n lẹ̀ wà nírònú kankan mọ́ nísìnyí lẹ́yìn ọmọdé òde ìsẹ̀yìn. Wọ́n ní tẹ́ bá ti rọ́kùnrin báyìí, owó ring light lẹ́ẹ̀ máa tọrọ kiri. Tó bá tẹ̀ tó wá nílé tó ní pop nú, wọ́n lẹ́ẹ̀ tún kọ́ṣẹ́ mọ́ ẹ̀ ń drop out lẹ́nu iṣẹ́ ni. Ìyí ìwé ẹ̀ka yìí iṣẹ́ ẹ̀kọ́, TikTok influencer lẹ́ ń ṣe kiri. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣọlọ́run. Ìjọ tó bá bring down account ẹ̀ wá wò ó, tẹ́nì kan bá bú ẹkún bú ẹ̀rín ni, tó bá ká ọmọ rí màá pocket lápá bí ni. Ẹnìkan ti sọ̀rọ̀ bíbà yìí, ó ní Ilésanmí dùjòyè lọ, ṣé wàá jẹ́ bíi $200 million ni, sorry, ₦100 million. XBB Naija mate Beauty ló sọ pé mélòó mélòó 100 million. Kóró kóró gba ẹnu ẹ̀mí tó wà yẹn. Ó dùn ló ṣe dúró, ó dùn ló ṣe parí. Ìròyìn eléyìí tí wọ́n ní kí n máa sọ fún yín, ó lè ṣe yín láǹfààní, ó dẹ̀ lè má ṣe yín láǹfààní. Àwọn association tó ń ta pure water, ATPWAP, wọ́n ti announce pé a bag of water will be sold for ₦300. ₦300. Wọ́n ní tó o bá lọ ṣe mistake, tó o bá lu mágùn omi, on God ló wà o. Dídùn nírántí olódodo la máa ṣe, nítorí pure water gan tí wọ́n ní sí 300. Ó lè ṣàlejò àlejò tó bá ti ń béèrè pure water méjì, ó yẹ kó ti máa sọ nígbà ṣọ́ọ̀nì ni ti máa pè é lé báyìí, kó tètè máa mọ̀nà àti lọ ní. Wọ́n ní global ṣege ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Ṣege ló kọ́kọ́ dé, ṣege banza dé, redesign ṣege ti dé, latest gangan ni global ṣege. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà ní US, tẹ́ wà ní Canada, wọ́n ní kàkà káwọn tara lé máa bill, àwọn náà tún bill ara lé báyìí o. Wọ́n ní ká máa wówó send sáwọn. So ní ìsìn, global ṣege ni, kò ṣe ẹnìkan mọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada àti US bọ̀, nǹkan tó wá ń bí mi inú jù ni wípé gbogbo àwọn tó ti travel yẹn, in fact, àti wèrè kan tó wà ní Ghana tó ó travel lọ Ghana, ó ní "You Nigerians." Mo ní ìwọ tó lọ Ghana, ìwọ tó ò tí ì mọ ibi tó máa padà délé. Ṣùgbọ́n gbogbo àwọn tó wà ní UK àti US yẹn, advice ti pọ̀ jù. Any small thing, if you are coming to UK, any small thing, if you are coming to US, any small thing, if you are coming to Canada. Who told you I'm coming? Who told you? But I'm still coming though, but let's be careful.
Eléyìí gangan la máa fi parí látàpá bí. Mo ti wọ Twitter mi announce fún yín ni, torí sí finish ti pọ̀ jù ń bẹ̀ yẹn. TikTok, ẹ má fọ̀ nígboro ayé, mo wà pẹ̀lú yín. Accepting or making cash in excess of over ₦5 million is money laundering, EFCC chairman. Wọ́n lówó tó bá ti ju 5 million lọ, tó bá ti ń gbé kìrìnkiri àbó tí fi ń transact in cash, it's called money laundering. So àwọn aláròyìn yẹn tó bá ti gbé ẹ lásán, on God ló wà o. Nigerian students seeking foreign education is to be blamed for the perpetual fall of naira, CBN governor Godwin Emefiele ló ti sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ lọ́n study abroad yẹn, ẹ̀yin lè ń jẹ́ kí náírà máa fall. Bírọ̀ ni bóòtọ́ ni, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé ibo lọmọ tiwọn náà ti ń school láti bẹ̀ ká ti bẹ̀rẹ̀. Wọ́n lọ́jọ́ ti ń lọ, ọjọ́ òkú dúró dẹnìkan, ọjọ́ ti ya wèrè mọ́ wa lọ́wọ́. Ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu òfófó ló stubborn man. Ìròyìn tí màá fi parí lónìí ó ní látòrí Reno Omokri. Reno Omokri ti sọ̀rọ̀. Ó ní any girl asking you for money is not serious with her life. Ṣàlíwá ọ̀nà tí mo gbà kó òfin serious nìyẹn. Àjọ tó sọ pé can you do me a favour? Mo sọ pé kò sí favour kankan tó máa rí lápá bí. Tó bá rí kankan, nọ́mbà ni yà flavour lórí. Ṣùgbọ́n ní báyìí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Bẹ̀rẹ̀ láti ọlọ́wọ́ bọ́tìnì mi, Ambassador Alia of Africa, káàfàtà gbogbo ayé, bàbá mi ni. Òun ló yẹ kẹ́ máa gbọ́ mi rekete, kẹ́ máa wò mí rekete. Lérèfé òun náà wà ń bí. Òun ni cheerleader wa tòní. Akípo ṣe é gan ni. Lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí, òní tóbi lọ́ba, akínyìn wípé ẹ kú àsìkò. Fortress Radio náà ni tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, giving you strength all day. There's only one fortress. Any other fortress is a counterfeit. Orúkọ tèmi ò yí padà. Àyìndé yín bàdí làwọn girls máa ń pè mí. Àti mo ti gba Jésù, ó ti di Àyìndé yan Ọlọ́run lógo. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọ́n tó bá fẹ́ tẹ́ni kó wájà mi. On God del everybody wà. Mo fi ilé ìfẹ́ Ọlọ́run lọ́wọ́ lórúkọ Bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́. Tó bá tún di ọjọ́ 8, á tún máa pàdé lórúkọ àṣẹlédùmarè. Èyí tó kù kọ́dì parí, ẹ̀mí wa ò ní pin. Wọn ò ní kéde kú mi, èmi kò ní gbọ́ kú yín. A kú oṣù tuntun, a kú tù wá lára. Wọ́n sọ wípé ó dàbọ̀ náà.